Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀ o, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Mo sùn mo jí o, Olúwa mo wá dúpẹ́. Bàbá jí mi láyọ̀, Olúwa mo wá dúpẹ́. Ọlọ́run, ògo ni fún orúkọ yín o. Ọlọ́run tó ń pa wá mọ́, Ọlọ́run tó ràgàbò wá, Ọlọ́run tó ń pèsè fún wa, Ọlọ́run tó ń tì wá lẹ́yìn, Ọlọ́run tó ń jà fún wa. Àní ògo ni fún orúkọ yín. Mo tún wí pé ògo ni fún orúkọ yín. Àjíǹde àti ìyè, ẹ gba ọpẹ́ wa. Títí ayé làwa ó máa yìn yín, tá a máa dúpẹ́. Ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti mú ká wà láàyè, a máa gbé yín ga lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ tòní o. A kú ojúmọ́ òní o. Ìbùkún ńlá Ọlọ́run lórúkọ Jésù yóò máa jẹ́ tiwa. Ayọ̀ Ọlọ́run yóò máa jẹ́ tiwa. Lórúkọ Jésù, nínú ilé níbi gbogbo tí ẹ wà tí ẹ ti ń gbọ́, orúkọ Jésù, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà Ọlọ́run ni yóò jẹ́ tiwa lórúkọ Jésù. Ó ti dára fún wa. Ní èní, ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa là ń rí nínú ìwé ìyìnrere ti Jòhánù, orí 3 ẹsẹ̀ 1 àti 2. Ó ní ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí à ń pè ní Níkódémù, ìjòyè kan nínú àwọn Júù. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru, ó sì wí fún pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní ìwọ ṣe, nítorí pé kò sí ẹni tí ó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó ti dára fún yín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí, ní òwúrọ̀ yìí, ní àfẹ̀mọ́jú yìí, ó ní mímọ̀ Jésù nìkan àti àìtó rẹ̀. Mímọ̀ Jésù nìkan àti àìtó rẹ̀. Ẹ kíyèsí ibi tí a kà fún wa yìí. Wọ́n jẹ́ kó yé wa, Jòhánù jẹ́ kó yé wa pé ọkùnrin kan tó jẹ́ ìjòyè pàtàkì, sẹ́nétọ̀, bí ìgbà téèyàn jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, ìjòyè pàtàkì ni. Bóyá gbákejì ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin ni, bóyá kápò ni, ó kì í kàn ṣe pé ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, ó tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ṣe pàtàkì. Orúkọ rẹ̀ ní Níkódémù. Nítorí tí wọ́n bá pèèyàn ní ìjòyè kan tó ṣe pàtàkì, ìjòyè kan tó ṣe pàtàkì nínú àwọn Júù, pé ó tọ̀ Jésù wá. Ó ní ọgbà tí ó wà tọ̀ wá, kò tọ̀ wá láàárọ̀, kò tọ̀ wá lọ́sàn-án, kò tọ̀ wá nrọ̀lẹ́, kò tọ̀ wá lálẹ́, òru ló tọ̀ wá. Nítorí ìbẹ̀rù àwọn Júù, ó tọ̀ Jésù wá. Kí ló wá sọ? Ó wí fún pé Rábì, yẹn ni pé olùkọ́ni, pé àwa mọ̀ pé olùkọ́ni látọ̀dọ̀ Ọlọ́run wà ní ìwọ ṣe, nítorí pé kò sí ẹni tó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ẹ gbọ́, ó ní àwọn mọ̀ pé olùkọ́ni ni Jésù, àwọn mọ̀ pé olùgbàlà ni Jésù, torí kò sẹ́ni tó lè kọ́ni bí bó ti ń kọ́ni, kò sì sí ẹni tí ó lè ṣe àwọn iṣẹ́ àmì tí ń ti ìkọ́ni yìí lẹ́yìn bí ó bá ṣe pé Ọlọ́run darapọ̀ mọ́, pé àwọn ò tí ì gbọ́. Bọ́ à ń bá wa sọ̀rọ̀ nípa mímọ̀ Kristi nìkan àti àìtó rẹ̀. Ó ti dára fún wa. Mo ló ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wò ká lè mọ̀ tí, torí ọ̀rọ̀ yìí ó gẹ̀yìn díẹ̀, ká lè mọ̀ kí ni nǹkan tọ́lọ́run ń bá wa sọ, ká lè mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni àpèjúwe àìtó mímọ̀ Kristi nìkan. Màá ṣàpèjúwe àìtó mímọ̀ Kristi nìkan fún yín. Abala ìkejì tá a ti wò ní àfikún tí mímọ̀ Kristi nìkan nílò tí yóò mú kó pé. Kí ni àfikún tí mímọ̀ Kristi nìkan tó nílò tí ó fi pé? Abala ìkẹta ni àbájáde gbígba Jésù Kristi ní Olúwa àtolùgbàlà. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àpèjúwe àìtó mímọ̀ Jésù nìkan. Ẹ gbọ́, nígbà tí ìjòyè yìí sọ wípé àwa mọ̀ pé olùkọ́ni ni ó látọ̀dọ̀ Ọlọ́run àti pé kò sẹ́ni tó lè ṣerú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ń ṣe wọ́n yìí bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, kí n Jésù fi dá lóhùn. Ó ní bí kò ṣe pé a bá tún ọ bí. Ní pé mímọ̀ Jésù nìkan kò tó, kò tó. Ọmọ ó ti ó láwàá mọ̀, ìyẹn ni pé ó bìlífù ẹ̀, ṣùgbọ́n kètí ní fèètì nù ẹ̀.
Ó ní àwa mọ̀ pé olùkọ́ni ni ọ́, òdodo ló sì ń kọ́ni, iṣẹ́ ìyanu sì ń tẹ̀lé. Ẹ jẹ́ ká wò ó bí àpèjúwe tí a fẹ́ ṣe fún wa. Tí orí bá ń fọ́ níyàn tàbí màlẹ́ríà ibà mú yàn, tí wọ́n bá wá sọ tọ́ka oògùn sí yàn, tàbí téèyàn fúnra rẹ̀ mọ oògùn yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá ra oògùn yẹn, bọ́ yóò mú oògùn tó rà àbí ọmọ tí ó bá tí ì lò kò lè ṣiṣẹ́ o. Èèyàn ra oògùn kò ní kó ṣiṣẹ́ àfìgbà ó bá lò. Àyìnyó ní àpèjúwe ni mo ń ṣe fún wa. Bó ògbẹ́ bá ń gbẹ́ èèyàn, èèyàn lè mọ omi pé omi yìí ń pòǹgbẹ, ṣùgbọ́n kò pa òun kò lè, àfìgbà téèyàn bá mú kó tó lè pòǹgbẹ yẹn. Bébí bá ń pààyàn, èèyàn lè mọ oúnjẹ kó sì ní ó dìgbà téèyàn bá gbégbèsè láti jẹ oúnjẹ yẹn kó tó di wípé ebi ó kúrò. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àpèjúwe àìtó mímọ̀ Jésù nìkan. Bọ́bọ́ sábàlá kejì. Èyí ni àfikún tí mímọ̀ Jésù nílò tí yóò fi pé. Àfikún wo ni mímọ̀ Jésù tó nílò tí yóò fi pé? Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, nígbà téèyàn bá mọ oògùn tó ra oògùn, n tí ó nílò tí ó fi kún náà ni pé kó mú kó lò bí wọ́n ti ní ó lò. Nígbà tí òǹgbẹ bá ń gbẹ èèyàn tó sì mọ̀ rí omi tó omi amọ́lóló tó sì rà á, tó kó tó ní lọ́wọ́ kó mú náà ni ó pòǹgbẹ. Tó bá kàn dìmọ́ 20 ọdún tó dìmọ́ kò gbé ò lè kú. Téèyàn péjú bá ń pààyàn tí èèyàn sì mú oúnjẹ tó ra oúnjẹ, ó nílò láti jẹ ni, tó bá ń wo oúnjẹ lójú ebi ó sì máa ń pa ni. Nítorí pé kẹ́ ẹ̀ gbégbèsè bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni. Ìgbà bóyá ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ Jésù o. Jésù tí wọ́n ń sọ yẹn òótọ́ ni, alágbára ni, Olúwa ni, òótọ́ ni ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n kéètì ìgbà. Ǹjẹ́ ẹ mọ̀ pé mímọ̀ Jésù tẹ́ ẹ mọ̀ yẹn kò lè ṣàǹfààní fún yín bí ó ṣe gbà tẹ́ ẹ bá gbà sínú ayé yín. Ǹ tẹ́ ẹ fi kún mímọ̀ nígbà ẹ ti mọ̀, bóyá ń sọ fún yín, bóyá ń fi hàn yín, ńlẹ́ fi mọ̀ pé yes, Jésù yìí òótọ́ ni, alágbára ni, Olúwa ni. Ṣùgbọ́n ó dìgbà tí ẹ bá gbà gẹ́gẹ́ bí Olúwa kó tó di wípé mímọ̀ yín yẹn yóò pè é. Mímọ̀ Jésù nìkan kò tó bí ó ṣe pé ńgbà téèyàn bá gbà á, dádì àti mọ́mì. Torí náà, ṣé mímọ̀ ẹ̀yin mọ̀ Jésù ṣùgbọ́n ẹ̀ tí ì gbà á? Mo bọ́ sábàlá kẹta. Èyí ni àbájáde gbígba Jésù Kristi ní Olúwa àtolùgbàlà. Nígbà tá a bá ẹ gbọ́, nígbà tí ènìyàn bá mọ Jésù tó wá gbà, gbígbà ni wípé tó gbà láti wípé kó jí Olúwa ẹ̀. Jíjí Olúwa yẹn ni wípé kó gbà láti pé kó máa darí òun, èrò rẹ̀, ìṣe rẹ̀, ìwà rẹ̀, gbogbo ayé rẹ̀. Téèyàn gbà pé kí Jésù ó máa darí òun, torí ẹni téèyàn pè ní Olúwa lẹni téèyàn fi ìṣàkóso ayé ẹ̀ lé lọ́wọ́, téèyàn gbà pé kó máa darí òun, kó máa tọ́ òun, téèyàn gbà wípé tó bá wí lòun ó máa ṣe, òun ò ní ṣèfẹ́ tó ara òun. Irú ẹni téèyàn fàyè ẹ̀ fún bẹ́ẹ̀ ni à ń pè lólúwa. Tí èèyàn bá mọ Jésù tí ó bá tí ì gbà, kì í tí ì pé, kò sì lè wúlò fún. Mímọ̀ Jésù nìkan ò tó. Ìdí rẹ̀ nìyí tí Jésù fi sọ fún Níkódémù wípé ó dàbí ẹni pé Jésù sọ fún pé mímọ̀ mi tó ọmọ mi ò tó nǹkan kan o, bí ó ṣe pé o bá gbà mí, ìgbà tó o bá gbà mí láàtò lè tún ọ bí. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ nígbà tí èèyàn bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa, tó ronúpìwàdà, tó fàyè ẹ̀ fún, tó sì gbẹ́kẹ̀lé, ó máa ń mú kí àbájáde rẹ̀ ni wípé ẹ̀mí Olúwa tí bàbá ńlá wa tó pàdánù ní ọgbẹ́ ẹ̀mí yẹn wọnú èèyàn. Ẹ̀mí yẹn yóò wá sọ ẹ̀mí ara dòkú. Ẹ̀mí yẹn ní sọ ní dàtún bí. Àbájáde rẹ̀ nìyẹn, yóò sọ yàn di àjùmọ̀jogún pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Jésù Kristi. Yóò sọ yàn di ọmọ ìbílẹ̀, ọmọlẹ́bí Elédùmarè. Yóò sọ yàn di àjogún pẹ̀lú Kristi. Dádì àti mọ́mì, mi àbájáde gbígba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà. Torí náà dádì àti mọ́mí, arákùnrin àtàrábìnrin, bó bá jẹ́ wípé o mọ Jésù nìkan ni kì í tó, kò lè fún ọ ní ìṣẹ́gun, kò lè gbọ́ ọ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kò lè mú ọ borí, kò lè gbé ọ gbégbé ayé mímọ́, kò lè gbé ọ dọ́run àfìgbà tó o bá gbà. Ó ti dára fún yín. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ náà, mo gbà ládùúà fún yín, oore ọ̀fẹ́ àti agbára láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àyọ̀ǹda fún yín. Bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wá, ẹni tó mú ká ẹ máa gbọ́rọ̀ yìí lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ àti agbára láti gba Jésù Kristi sínú ayé yín, láti gbà ní Olúwa ayé yín, kó wọnú ayé yín lọ. Ẹ ti rá àánú gbà ọ́. Ìmọ̀ òkùnkùn dasán lórí yín, agbára ọ̀tá ó di tẹ̀mọ́lẹ̀ lórúkọ Jésù. Láti àárọ̀ yìí lọ, ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yín. Àlá bí ayídànù, ìran bí ayídànù, gbogbo ọwọ́ tó kó wọ́ fún ibi lórí yín, abẹ́ wọn dànù, a sì kàn náà jù lórúkọ Jésù Olúwa wa, àmín.